Ọmọ lolúwo jẹ́ sí Ọọ̀ni, ó kéré pátápátá sí Ọọ̀ni, kò súnmọ́ ní gbogbo ọ̀nà. Ní abẹ́lé, ó yẹ ká bẹ́ orí ẹ̀ sógun ni. Ó jẹ́ nǹkan tó ń sọ Olúwo. Ọlọ́run dẹ̀ ránṣẹ́ gbogbo wọn sọ wípé ọdún 8 ni wọ́n gbà lọ́wọ́ kábíyèsí. Jọ̀sánjọ bí inú ilé kan náà ni. Ṣé bá sátífíkẹ́ẹ̀tì rẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ló fi mọ̀ pé ọdún 8 ló gbà lọ́wọ́ ẹ̀? Ipò tí ẹ̀ làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Ìwọ nígbà tó fẹ́ jọba gan, tó fẹ́ kúrò Canada, gbogbo àwọn èèyàn dáwó fún ẹni, kì í ṣe pé o lówó lọ́wọ́. Òde tán náà kò awo kájúlù. Ọpẹ́lọpẹ́ kábíyèsí tó ń bàjẹ́ yìí, Ọba Adéyẹyè Ògúnwùsì, òun ló ń kówó fún ẹ. First car tó máa lò, òun ló gbé fún ẹ. Tó bá jẹ́ kó mọ̀ wípé èèyàn náà dandan báyìí ni, mi ò rò pé àwọn aráàlú máa gbà láti jẹ́ kó fi jọba. Ẹ ṣe nípa ọ̀rọ̀ Olúwo tí ẹ wò torí ẹ̀ wá, ẹni kí n bá yín dá sí. Ẹ bò bá máa sọ nǹkan kan nípa ẹ̀, torí ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ẹ̀, kò tó nǹkan tí èèyàn ń fàdá ṣe. Wọ́n dẹ̀ bá dẹ̀ ní kí èèyàn fi wèrè sílẹ̀ kó sì yẹ bó bá ṣe wù, ó lè lọ sún jẹ. Tó tí àbádẹ́ tètè tí kékeré pẹ́ gan òrókò Olúwo, kó má di wípé tó bá dàgbà tán, ẹbọ ló máa máa gbà. Nígbà téèyàn á ní ọmọkọ́mọ ọmọkọ́mọ tó bá fẹ́ jogún kógún, ìtàkìtàn ló máa máa pa. Ẹ wo gbogbo ìtàn tí Olúwo máa ń pa láti ilẹ̀, ẹ̀yin ká ti mọ ibi tó ń lọ, ibi tó bẹ̀rẹ̀ sí. Ó lè nígbà tí èèyàn kan wá bá ẹ tó ń béèrè lọ́wọ́ ẹ wípé báwo ni Ilé Ifẹ̀ ṣe ibẹ̀ ni gbogbo Yorùbá ti ṣẹ̀ lọ, tí ó dẹ̀ wà tí everybody knows that wípé Ifẹ̀ ni cradle of Yorùbá. Mo ní náà wọ́n sọ wípé Ifẹ̀ jẹ́ kan nínú ìlú ìṣẹ̀ǹbáyé ní ilẹ̀ Yorùbá. Ṣé Ìwó wá ní ìlú ìṣẹ̀ǹbáyé? Èèyàn lè fi ikú wórun. Kí n bá sọ lọ, èèyàn lè fi ikú wórun. Olúwo ó jìnnà pátápátá sí Ọọ̀ni, ó bí sánmọ̀ sílẹ̀ ni, ó jìnnà jù. Kò tó wá ṣẹrù ẹ̀ pé òun ló fi Ọọ̀ni jẹ láti bò síbò. Ṣé ó fi rẹ̀ ìjọba ní kó tó ṣe máa fi Ọọ̀ni jọba? Ta ló kí lórúkọ aṣọ ẹ̀ nílé aláró? Ńbọ́lẹ́ ti wá àwọn ẹjọ́ kí ni tiẹ̀? Kò jẹ́ nǹkan kan nínú àfọbàjẹ́ ní Ilé Ifẹ̀. Nígbà tí ìwọ ìgán fẹ́ jọba, Ifẹ̀ náà ló sá wá. Gbogbo àwọn tó ń ràn ẹ́ lọ́wọ́, gbogbo wọn Ifẹ̀ náà ti wá. So ìwọ tó ń ràn lọ́wọ́ tó ń sun ẹnu géètì èèyàn tí mo mọ̀, tó yẹ pé mi ò fẹ́ dárúkọ wọn, kó tó di wípé wọ́n ràn ẹ́ lọ́wọ́ títí títí Arẹ́gbẹ́ fi gbà ẹ́ wọlé láti fi jọba. Tó bá jẹ́ kó mọ̀ wípé èèyàn náà dandan báyìí ni, mi ò rò pé àwọn aráàlú máa gbà láti jẹ́ kó fi jọba. Ìgbà tó wà ní Canada gan, ẹ bóyá àìlówó lọ́wọ́, ṣe pé ìgbà tí Yorùbá lówó lọ́wọ́ tí ò ní kíní, àwọn ìwà tó máa wù ọ̀tọ̀ ni, ìwà ọ̀tọ̀ ló máa ń wù Canada. Kì í ṣe pé jọmọ gidi náà rárá o. Torí mi mọ̀ dáadáa, àwọn àbí ẹgbẹ́ àbúrò mi kankan tẹ́jọ jẹ́ irọ́ tẹ́jọ máa ń ṣe gbogbo shit káàkiri títì. Now ìwọ nígbà tó fẹ́ jọba gan, tó fẹ́ kúrò Canada, gbogbo àwọn èèyàn dáwó fún ẹni, kì í ṣe pé o lówó lọ́wọ́. Òde tán náà kò awo kájúlù. Ọpẹ́lọpẹ́ kábíyèsí tó ń bàjẹ́ yìí, Ọba Adéyẹyè Ògúnwùsì, òun ló ń kówó fún ẹ. First car tó máa lò, òun ló gbé fún ẹ. Ó dẹ̀ kò lè jẹ́ kójú kó tiẹ̀. Òfin tó ń wọ́n gbà yẹn òkè méjì sí mẹ́ta tó máa ń wọ̀ kiri títì. So ọní mi ò lè sọ pé oge ló tọ́lé ẹ̀, because tẹ́lẹ̀ bá ti ń wá owó lọ́nà ibi tí ò ti yẹ kó wá owó, kọ́tọ̀kọ́tọ̀ lókùn tó máa ń sọ. Gbogbo tó ń ṣe náà, mo rí pé òun try láti maintain ọ̀nà ibi tó ń gbà lówó ni. Òun tún òun roko bẹ̀, òun tún bẹ̀ ṣe ni. Tí wọ́n á sọ pé kinní kan Ọlọ́run Olódùmarè, ìwọ́dọ́lọ́run Òrọ́lọ́run rí àwọn Olódùmarè mọ̀ orírí òrírí ẹ̀mí ni Ọlọ́run bẹ́ẹ̀ mi kò tilẹ̀ lè rí ni ó mú gbogbo, ó sì lè ṣe gbogbo. Ọlọ́run hypocrite ni ẹ, because to me o, you are an hypocrite. So ṣé tó bá nísìnyí, tó bá gbọ́ lọ́hùn gbọ́, kí nìyẹn ní í ṣe pẹ̀lú èmi? Kí nìyẹn ní í ṣe? Bíbélì kan sọ pé ẹ̀sìn máa gbogbo ọmọlà. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú anybody? Bá máa bọ̀rìṣà, kí wọ́n máa bọ ohun tó wù ẹ́ nínú yàrá ẹ̀, wàhálà àti ẹni tèmi ò kàn ẹ́. Bí máa ń lọ́rùn àpáàdì kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ tí ìbá ti mú ẹ dání tàbí tó bá ti mú mi dání. Ìwà tí wọ́n dẹ̀ ń wù ní abẹ́lé, ó yẹ ká bẹ́ orí ẹ̀ sógun ni. Ṣùgbọ́n wọ́n ní tìmùtìmù dá lẹ́yìn, inú ló bú sí. So bẹ́ẹ̀ ni ohun tó fẹ́ káyé rí ló máa ń fẹ́ sọ. Ṣùgbọ́n in you deep down you yourself, you know yourself pé o ò ń ṣe èèyàn kan tó yẹ pé ayé lè máa pọ́nlé. Ìwọ owó ẹ̀ gan kò dúró fún ẹ bí ọba. Oní Dáúdù pè ẹ́ ní pé ó fẹ́ jẹ Ọọ̀ni, wá pé ọba tó wà bẹ́ẹ̀ ní sí pé kó wá rí ẹ nìbàdàn. Wọ ta ni ẹ? Ọba yìí, ọba Adéyẹyè Ògúnwùsì, tẹ̀tẹ̀rẹ̀ gún ẹ̀ sí lómi ilẹ̀ kó tó dé, kó tó di ọba ló ti ní owó, ló dẹ̀ ti ná. Kì í ṣe pé ńgbà tó ṣẹ̀ gorí oyè ló ṣẹ̀ ń wá wọ̀rọ̀ kò fi ṣàdá rárá o. Kì í ṣe pé ńgbà tó gorí oyè ló lọ bá wọn ní Jerusalem wípé ẹ mo fẹ́ máa píìchì kíní yín, ẹ máa kówó fún mi kí mo lọ máa kọ́ ṣọ́ọ̀ṣì. Kì í dẹ̀ ṣe pé lọ bá wọn ní Mẹ́kà wípé onídìí owó. Irọ́, òun ò sínú àwọn ọba bẹ́ẹ̀. Tó bá rọ̀ pé orí àpèrè àwọn bàbá bàbá ẹ̀ ó ti sú ẹ̀, very easy, resign kúrò ńbẹ̀, lọ jẹ́ oyè. Àwọn mùsùlùmí ní àwọn oríṣiríṣi oyè kan tó wá ń dárúkọ tó ju mufti lọ, tó ju máàmù lọ, tó yẹ pé tó bá fẹ́ jẹ́ kánú kínní of Yorùbá land, ó ti mọ̀ pé ó ti di ṣebí o fẹ́ kó Yorùbá, o fẹ́ jọba lórí Yorùbá ni, ó ti jọba lórí wọn bẹ́ẹ̀ yẹn. Ó kàn lè jẹ́ mùsùlùmí nìkan sọ ló máa jọba lé lórí, but of Yorùbá land náà yìí ni wọ́n á wé láwàní fún ẹ. Òkú láyé láwàní gẹ́gẹ́ lọ, wọ́n á wé láwàní fún ẹ, wọ́n á dé láwàní, wọ́n á dẹ̀ máa pàṣẹ, wọ́n á dẹ̀ lé ẹ kúrò lórí kíní Olúwo, wọ́n á fẹ́ lòmíì sí ẹ tó bá ready láti tún ilẹ̀ bàbá ẹ̀ ṣe, wọ́n á fi síbẹ̀. Kéèyàn kó dídí ọba máa jáde kó máa wíre gbè, kó dídí ọba máa jáde kó máa sọ nǹkan ọ̀rọ̀ tí ò mọ̀pọ̀lọ dání náà. Nígbà tó bá sọ wípé kábíyèsí, ìwọ ló gbé sórí oyè yẹn nìkan, owó sọrí ò sọrí ókè. Nígbà tó sọ yẹn, kí ni o ti fi gbà? Ṣé o gbà pọ́nlé ni, àbí owó tó ní ó pọ̀ sí i, àbí kán lè mọ̀ ní gbajúmọ̀, kán lè mọ̀ ní afọbajẹ? Torí kò yé mi, torí mo wọ ẹ̀mí ò rí ẹ ní ìgbà tó jẹ́ ọba gan. Kì í ṣe pé bóyá ó wà nínú ẹni tó yẹ kí kábíyèsí máa rọ́kẹ̀kẹ̀ tì bọ́, torí pé ẹ ti jọ mọ́ra láti kékeré. Wọ́n sọ wípé ọdún 8 ni wọ́n gbà lọ́wọ́ kábíyèsí. Jọ̀sánjọ bí inú ilé kan náà ni. Ṣé bá sátífíkẹ́ẹ̀tì rẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ló fi mọ̀ pé ọdún 8 ló gbà lọ́wọ́ ẹ̀? Ipò tí ẹ̀ làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Irú ìwọ nísìn, ṣé wọ́n wà ní ẹgbẹ́ tiwa? Sáwà wà ní ẹgbẹ́ ẹ̀ débi tó máa rí kábíyèsí olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá tó fẹ́ máa fi tayín, tó fẹ́ máa fi fín. Ó yìí sì fún ẹ náà o, because ẹni ilẹ̀ náà ló fẹ́ ga. Ó dẹ̀ bá ẹlòmíì dẹ̀ wà tó fẹ́ ga, ó fẹ́ fa ẹni tó ga bọ́ sílẹ̀ kó lè ga. Bọ̀tọ̀ ní ò ṣeé fà sílẹ̀. Tó bá múra dáadáa, wọn ní ká fẹ́ sókè kọjá ibi tó yẹ kó wà. Tí o bá mọwọ́ wẹ̀, wàá bá gbà jẹun. Bóyá torí pé Ọọ̀ni sọ́njọ́ kan wípé àwọn owó ẹ wá ò ṣe bákan bákan sáwọn, torí pé Ọọ̀ni very very humble. Mo ti ń wá ọba nílẹ̀ Yorùbá tó ní ìwà tí Ọọ̀ni ní. Kì í ṣe pé mo rí media mo sọ ọ́, mi ì tí ì rí. Tí àwọn èrò bá wá sí palace báyìí, Ọọ̀ni á make sure pé òun dá gbogbo wọn lóhùn. Kò dẹ̀ sí ẹni tó wára Wọ́n fẹ́ wá gbà ní ilé tó bá lè ṣe á ṣe. Ó ti Ọọ̀ni ti kó owó sílẹ̀ báyìí tó lọ gba visa fún èèyàn tó ní kó lọ ṣe operation ojú ẹ̀ l'Amẹ́ríkà. Kò mẹ́ni yẹn rí o. Ẹni tó mẹ́ni yẹn lọ ní mọ̀, ẹni yẹn ló mú wá sọ́dọ̀ ni. I was there nígbà tó ń pè wípé ṣé visa ti ready kankan tó dẹ gbogbo medical expenses and accommodation, Ọọ̀ni ló kárí gbogbo ẹ̀. Ìjọba lọ ní bó síta tó ń kà pé àmọ́ iye ọba ní Ọọ̀ni gbé mọ́tò fún, àmọ́ iye ìjòyè ní Ọọ̀ni gbé mọ́tò fún. Ẹjọ́ mélòó ló fẹ́ bó síta máa ka ọ́? Àmọ́ iye èèyàn ní Ọọ̀ni ti fi jọba nígbà tó débẹ̀. Ẹjọ́ mélòó ló fẹ́ máa kà? Gbogbo mi oríire ẹ̀ ní tó bá rí ọmọ ẹ̀ tó ń gòkè, oríire ẹ̀ ní tó bá rí Olúwo tó ń ṣe dáadáa, torí pé ọmọ lolúwo jẹ́ sí Ọọ̀ni, ó kéré pátápátá sí Ọọ̀ni, kò súnmọ́ ní gbogbo ọ̀nà tó fi ń súnmọ́ yàn, kò súnmọ́ ibi tó ní bá jókòó sí. Wọn ò bí yàrá yòlúwo kó jókòó síbẹ̀, ẹ bá wọn fi kámẹ́rà wá kiri títì. So pẹ̀lú nǹkan tẹ́ béèrè ló jẹ́ kí n yànnà náà débẹ̀. Tí ẹ bá dẹ̀ tún ní ìbéèrè mi, ẹ jẹ́ kí n mọ̀, èmi á lè ṣàlàyé ẹ̀. Ẹ jẹ́ ká dá dúró síbí, ẹ jẹ́ ká ṣe ní Olúfimọ́, but èmi kàn fẹ́ kí ìjòyè má ṣe bí ọba. Bí ọba bá dẹ̀ ń dún, kí eléyìí tí kí ẹ̀mí tẹríba fẹ́mi, kí Olúwo mọ bàbá ní bàbá. Olúwo ò sínú ọmọ tó súnmọ́ ni. Níbo ló fi ọba Òbìní sí? Níbo ló fa Aláàfin sí? Òun báwo tọ́mọ́sẹ̀ ká gbogbo àwọn ìlú yìí, ọ̀rọ̀ gọ́ọ̀fì làkọ́ ẹ́ kò tí kò kàn bóyá ń ka 100 ó sẹ́yìn kàn bọ̀tò náà máa fẹ́, òun náà máa ló fẹ́ gbéraga, ó fẹ́ boost ìlú, ó fẹ́ boost ìlú ẹ̀. Mi ò bá wí, ṣùgbọ́n ọ̀rọ̀ àbùkù ká má yẹ, ká má sọ síra wa. Ń tá a bá jẹ́ ni ká sọ fáyé bá jẹ́, ń tá a bá jẹ́ kò ní lè bá parọ́ ẹ̀. Ó jẹ́ nǹkan tó ń sọ Olúwo, Ọlọ́run dẹ̀ ránṣẹ́ gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀ tó ń ṣe. Ẹ máa bá ń bọ́ lọ́hùn, ẹ bá ń bọ́ Olódùmarè. Olódùmarè àwọn bàbá tí a náà ń pọ̀ Olódùmarè. O ò lè dé Mẹ́kà ní ìsìnkú dárúkọ Olódùmarè kan mẹ́ni tó ń sọ. O ò lè dé Mẹ́kà ní ìsìnkú kó sọ pé Ọlọ́run wọn mẹ́ni tó ń sọ. Ṣùgbọ́n tó bá sọ pé Allah, you are talking. Gbogbo tó bá dẹ̀ fẹ́ búyàn ní ká bẹ́ẹ̀ bú Allah, má sọ pé ká bẹ́ẹ̀ bọ́ lọ́mọ jẹ́ ká bẹ́ẹ̀ bú Olódùmarè. Àmọ́ bá ti wá nìyẹn, àwa ń sìn wọn ni, a kì í bọ wọn. Nílẹ̀ Yorùbá, wọn ń bọ, wọn ń sin Ògún, wọn ń sin Ọya, wọn máa ń bọ wọn ni. Bíbọ dàbí respect. Ó dàbí ìgbà táwọn mùsùlùmí náà bá pa àgbò fún iléyá lọ́dọọdún, àwọn náà ní nǹkan tó ń fi àgbò yẹn bọ. Bẹ́ẹ̀ náà ni àwa náà tá a máa ń bọ Ṣàngó, tá a ń bọ Bàtálá ló kékeré kan, a kì í sìn wọ́n, Ọlọ́run la máa ń sìn. Ọlọ́run gan ló tún sìn wá. Mélòó ni ìgbà tá a bá fẹ́ lọ sùn, aláfẹ́ lọ sùn, Ọlọ́run máa sọ wa. Sábà la ń sọ Ọlọ́run ìgbẹ́yẹ àwa kọ́. So kéèyàn máa gbé nǹkan látòrí pòdì, kó rò pé òun sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ òmùgọ̀ jáde. Ìyàwó ẹ̀ tó lọ yẹn tí ó tiẹ̀ ti táṣìírí ẹ̀, ó ti jẹ́ ká mọ̀ pé ipò Ọ̀ọ̀ni ló ń wù. Bóun dẹ̀ ti pè rí pé kí ni tiẹ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni, bí kò sọ pé ó ti jólúwo wá tó tún nàgà, torí gbà tó sẹ̀ dé gbà yẹn ló kàn bí dìdìrì bíi mélòó kan náà wá sífẹ̀. Ẹ̀ ò fẹ́ má jìfẹ́ àti wò pọ̀. Ọmọ Ògùn lè lọ́jọba nífẹ̀ẹ́, ọmọ Ifẹ̀ náà lè lọ́jọba ní Ìwó. Ẹjọ́ ṣé ọ̀rọ̀ wà ní nǹkan bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání? Ẹ ṣé gan, mo dúpẹ́. Àjíǹde máa jẹ́. Ẹ lágbára Ọlọ́run, ẹ máa bá mi, mi ò ní kú fún yín báyìí. Ẹ̀yin náà ẹ ní rárìn rà. Ẹ ṣé.